Ẹ ṣáà ti rí bọ́yẹn ṣe Mohbad. Ẹ ṣáà ti rí bọ́yẹn ṣe Mohbad. Sí wàhálà. Naira dé díẹ̀ o. Naira dé díẹ̀, wọ́n sáré bò mọ́lẹ̀. Ẹ ṣáà ti rí bọ́yẹn ṣe. Ẹ ṣáà rí bọ́yẹn ṣe ọmọ ìlú ọmọ lọ́mọ.
Ẹ fọ́nrán tẹ wò táwọn ó ní ẹnìkan tí ó ń gbẹnu Mohbad, olórin tó wà l'under àwọn Naira Marley àbí Marlian Music, tí wọ́n bá pariwo pé ẹ rí bọ́n ṣe ṣe Mohbad, wọ́n ní wọ́n lu Mohbad bí ẹ ń lu aṣọ òfì ni lára àwọn gang àwọn Marlian. Ọ̀rọ̀ yìí ó dàbí ẹni pé ti ń di bá mi bí ṣe ọ̀bá wọ̀ mọ́ kó kálukú ó sì mọ́ lọ nílọ rẹ̀, àfi kọ́lọ́run ó ṣàánú ni. Ṣé ẹ mọ Mohbad, ọmọ tó kọrin On God, òun lẹ̀ ń wò yìí tó wà nù aṣọ kìíní, wọ́n lù ẹ́ kò ṣe máa wò, ara rẹ̀ ló bó, orí rẹ̀ ni ó funfun. Ọlọ́run ó ṣàánú. Ní tí ó wá ṣẹlẹ̀ kò yé wa, àmọ́ ní tí Mohbad kọ sórí Twitter ni pé òun fẹ́ change manager, pé ó dàbí ẹni pé òun ò gbádùn manager tí wọ́n fóun táwọn jọ mọ́ ṣiṣẹ́ papọ̀ yìí, pé ẹ dákun, òun ò fẹ́ mọ́. Ní wàhálà bá dé, ló bá di à ń nara wa, wọ́n lù ú abẹ́ẹ̀rí ọmọ ọlọ́mọ. Ọlọ́run ó ṣàánú wa. Ọmọ ìyá àmọ́lẹ̀ ẹ, àánú rẹ̀ ṣe mí, pẹ̀lẹ́, má bínú.
Ẹ ṣáà ti rí bọ́yẹn ṣe Mohbad. Ẹ ṣáà ti rí bọ́yẹn ṣe Mohbad. Sí wàhálà. Naira dé díẹ̀ o. Naira dé díẹ̀, wọ́n sáré bò mọ́lẹ̀. Ẹ ṣáà ti rí bọ́yẹn ṣe. Ẹ ṣáà rí bọ́yẹn ṣe ọmọ ìlú ọmọ lọ́mọ. And Naira is fucking there. No wàhálà. Nice one. Ká máa lọ náà. Ó dey go.
This is pepper you.
Wọ́n ti mọ́lẹ̀, wọ́n fi sílẹ̀ lẹ̀, they dey match am like this.
Ẹ ntọ́ ṣẹlẹ̀ náà lẹ́gbọ́n. Naira Marley náà ti sọ̀rọ̀, fọ́nrán rẹ̀ lẹ́wọ̀ yìí, ẹ mọ̀ gbádùn tí Naira Marley sọ. Ó ní ọ̀rọ̀ ilé ni àwọn ò fẹsẹ̀ ilé tọ̀, àmọ́ n tóun ó kàn sọ ń bẹ̀ ni pé ó dàbí ẹni pé Mohbad ó ti mu gbóyó, ó bá ti mu gbóyó báyìí, ìsọkúsọ ni mo sọ. Ẹ bẹ́ẹ̀ bá ń ka tí ọmọ Mohbad mọ́lẹ̀ tó kọ sórí Twitter yìí, ẹ mọ̀ rí pọ́ sọ pé "I'm not high because the one they always say just to die down" àbí nǹkan everything. Èyí tí ń sọ ni pé bóun bá ti sọ nǹkan báyìí, wọ́n ní ẹ àwọn ọmọ tó ń ṣe ni òun máa ń mu gbó, ògógóró pọ̀, kinní kan kinní kan, òun mọ tó ń ṣe o, òun ò yó ń gbà tó ń post kinní yìí o, àti wípé òótọ́ ni tó ṣẹlẹ̀, àbí pé kọjá yòpá náà, èyí tó wí náà ni Naira Marley náà sọ. Ó ní gbó ní ń dà láàmú, wípé àwọn òògùn táwọn ó ṣe sí ẹ̀yìn yóò tún wá bẹ̀bẹ̀ náà ni. Ẹ wo, ẹ sábà wa tọ́jú rẹ̀. Ọmọ ti dogun dọdẹ ní Marlian Group báyìí o. Wàláì, Portable ìdààmú àdúgbò ló yẹ ń sign sí Marlian Group yìí, ó lè fojú wọn rí mọ̀ bó bóyá ní ìsinyìí ó ti wọ́ọ̀dì Naira Marley gan, ayé ó ti sú. Ẹ ǹlẹ́ jàre, Yorùbá Report náà ni ẹ gbádùn tí Naira Marley sọ gẹ́gẹ́ bí àlàyé ń tó ṣẹlẹ̀.
Him and me. Then he came. He doesn't stay here. He's moved. He's basically moved out for some reasons, for his vast state of mind. Then he came here. He saw me in the studio. He came with like four people. No, three. There was three of them. All together with him, four. He said, "Yo" to me, yo. He sat down. C Black was in the studio. A lot of people was in the studio. The other two people was with in the studio did not even say anything to me. He just came to fight his manager. But bear in mind, yeah, Mohbad is not a type of person that fights. He doesn't fight, bro. I can promise you guys, Mohbad has never had a fight in his whole life. In his whole entire life. He's not a fight. He doesn't fight, bro. Unless something is wrong with him against that's when he feels aggressive. But he came to the studio to fight Tunde. I told him no. But obviously, it's not in the right state of mind. It's just, when he sat next to me, he just smelling of the maddest shit. But I told him he's high. Like, you know what I mean, bro? I told him he's high of something, whatever he's high of. He came to fight his manager with his guys. I tried to save him. I told him, "Listen, you're not his manager anymore. Just, I don't really like doing this live shit, times. That's why I didn't do the live shit the first time. He's screaming, people trying to kill him. But I don't get it. I don't know how to even explain the story that. But niggas from the streets, yeah. How can I speak? Let me speak Pidgin. Niggas will come for streets, sef, wey dey street, they know. When they see someone on high on shit, they know what's wrong with them. Do you know what I mean?
But I ain't how a time blame thing and shit. If Mohbad didn't do a video on that, if Mohbad didn't do a video, I wouldn't even bother explaining, but it's because it's nothing big, it's a family issue. But obviously, it's obvious it's not in the right sense. Like, it's obvious it's not in the right state of mind, bro. Because why always him? And what happened? What did he say, Naira Marley? What did he say, Naira Marley? I was standing. What the fuck would I touch Mohbad or let anyone touch Mohbad? The problem is, I want to but I want to give up and get inside. Àwa lock wọn up, lock wọn up. Àbí kò dúró síbẹ̀, dúró síbẹ̀ o. Wọ́n máa pa alápatà o. Yeah, what was that saying again? Kí mò ń sọ lẹ́nu? Huh? Yeah. Àbí kò dúró síbẹ̀, dúró síbẹ̀ o. Wọ́n máa pa alápatà o. Yeah, what was that saying again? Kí mò ń sọ lẹ́nu? Huh? Yeah.
Ẹ báà náà lọ̀rọ̀ rí náà lẹ ti wò tán. Kọ́lọ́run ó ṣàánú wa, wàhálà ńlágbó àwọn olórin.